Ọ̀rọ̀ lórí aláǹtakùn. Tó bá ti lè ra mọ́tò báyìí tí wọ́n ti rí ipò ra mọ́tò bọ̀ wá ń bá aláǹtakùn pàdé. Èmi ò lóògùn aláǹtakùn tèmi ò fún yín o. Tó wá ń bá aláǹtakùn pàdé nínú mọ́tò rẹ̀, dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ́ wá mọ́tò yẹn mọ́. Aláǹtakùn, Yorùbá ni wá, òyìn dúdú ni wá. Ìwọ náà gbọ́ sítórì aláǹtakùn o. Tó bá ti rí i pé ọwọ́ à ń bọ́ ọmọ aláǹtakùn nínú mọ́tò rẹ̀ lẹ́nu alẹ́ àná tó gbé mọ́tò kalẹ̀, aláǹtakùn wá bímọ, ọmọ aláǹtakùn tó rí fresh, wọ́n wá takùn sí gbogbo inú mọ́tò rẹ̀, ìwọ náà ti fẹ́ gbé mọ́tò yẹn jáde. So ní làákàyè, so gbọ́n ni. Ó mọ̀ pé wọ́n ti lé mọ́tò yẹn nìkan ni gbogbo àwọn tó wá ṣàdúrà sí mọ́tò rẹ̀ ń sọmọ àwọn èèyàn míì bẹ́ẹ̀ ò nífẹ̀ẹ́ rẹ̀, èpè ní wọ́n ń sẹ́tọ́ ló ń ṣàdúrà. Ẹlòmíì ó wà bí mọ́tò báyìí, mọ́tò yìí ni ó pọ̀ o, àmín, mọ́tò yìí ni ó pọ̀ o, àmín. Wọ́n ní mo fi máa ń sọ wípé gbogbo ọmọ ológo láyé wọn máa ń rọra jẹ nǹkan ni. Tó bá ti wá rí pálántakùn yẹn ti pọ̀ jù, dákun lọ ta mọ́tò òun tó pé wọ́n fi yé wa pé ibi tó wọ mọ́tò dé yìí, ó padà fẹsẹ̀ rìn lọ́bẹ̀ ni. Lọ chẹ́ẹ̀kì ọ̀rọ̀ mi, kò tún súnmọ́ àfa rẹ̀, bóyá pásítọ̀ ni wọ́n ń lò, bóyá babaláwo ni wọ́n ń lò, lọ bá wọn. Wọ́n ti táàpù ògo rẹ nìyẹn o. Wà bó ṣe gbògo rẹ padà lọ́wọ́ wọn. Má jẹ́ kí wọ́n fi mọ́tò rán ọ lọ sọ́run. Ọlọ́run ṣàánú wa.